You are welcome to Celestial Half Hour Televisions.
Ṣiṣẹ́ lásán nínú ayé, mo gbàdúrà fún ọ, ò ní ṣiṣẹ́ lásán.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ò ní sáré lásán.
Àmín Jésù.
You must possess power and power of God indeed. Ayé ń ṣiṣẹ́ òkùnkùn nísinsìnyí láti bà ayé àwọn onígbàgbọ́ jẹ́, láti gba òní kúrò lọ́wọ́ wọn kó gbé àná lé èèyàn lọ́wọ́. Mi ò wá mọ ohun tí wọ́n lè máa là kọjá. Bó ti wù kí ó rí, gbogbo kóhun tó lè máa là kọjá. Lórúkọ Jésù mo pàṣẹ, Olúwa yóò gbé ọ borí wọn.
Àmín Jésù.
Ó yá, gba agbára.
Àmín Jésù.
Sọ pé mo gba agbára láti borí.
Mo gbàgbọ́ra láti borí.
Sọ pé mo gba agbára láti yege.
Mo gbàgbọ́ra láti yege.
Mo gba agbára láti bọ́ lọ́wọ́ ìdánwò.
Mo gbàgbọ́ra láti borí ìdánwò.
Mo gba agbára láti dẹni ọlá.
Mo gbàgbọ́ra láti dẹni ọlá.
Mo gba agbára láti dẹni iyì.
Mo gbàgbọ́ra láti dẹni
Mo gba agbára láti dẹni ayé yẹ.
Mo gbàgbọ́ra láti dẹni ayé.
Ayé yóò sìn mí.
Ayé yóò sìn mí.
Hallelujah.
Hallelujah.
Wọ́n ní Psalm 74 verse 20 sọ wípé ibùgbé òkùnkùn ni ẹ ti domi síbí. Ó kún fún kíni? Ibùgbé ìkà. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù ti Násárẹ́tì. Àwọn ẹni ìkà ayé wọn rí tiẹ̀ ṣe.
Àmín Jésù.
Àwọn ẹni ìkà ayé. Nígbà tí ẹ̀dá bá ṣe àbápàdé olùgbàlà, gbogbo tí ń bẹ nínú ìrìnàjò ayé rẹ̀ máa yí padà. Ṣùgbọ́n kó tó ṣe alábàápàdé olùgbàlà, o láti sa ipá. Jesus Christ is not cheap. Hallelujah. Jesus is not what? It's not cheap. Our Lord is not cheap. So you work to attain it. I pray for you, you shall grab it in the name of Jesus.
Amen.
Arábìnrin yẹn létí odò, létí kànga Samaria. Ó ṣalábàápàdé Jésù. Jésù ṣọ̀wọ́n fún lọ́jọ́ náà. Ó ní bùnmi lómi mu. Ó ní ìwọ tí ṣe Júù yóò há ti ṣe máa bèrè omi lọ́wọ́ àwọn ará Samaria jọlọ́ mọ̀ pé wọ́n kì í ṣe pọ̀. Ṣùgbọ́n ará àánú sí i. Mi ò mọ ibi tó ti jáde, mi ò mọ ibi tó ti ń bọ̀. However it could be, lórúkọ Jésù Kristi, wàá rí àánú gbà.
Àmín Jésù.
Wàá rí ìbápàdé Jésù Kristi.
Àmín Jésù.
Nígbà tó máa sọ fún what and what she supposed to know. Ah, kéèyàn ti fẹ́ ọkọ kìíní, kó fẹ́ kejì, kó fẹ́ kẹta, ìkẹrin, ìkarùn àti ìkẹfà. Jésù sọ fún wa, èyí tó wà lọ́wọ́ ẹ̀ bá pàpà, ó sì tún máa kúrò bẹ́ẹ̀, ó sì ń sọ ní keje. Ha! Ọjọ́ yẹn ló ṣe kíni alábàápàdé Kristi. Ó gbé ládùúgbò sílẹ̀, ó ní mi ò pọn mi ò sì mọ́, mi pọn mi kànga ò sì mọ́. Ó polongo Kristi Jésù. Ó sáré jáde lọ. She went out with the race and pronounced the existence of our Lord Jesus Christ in her life. I pray for you this morning. The existence of God shall be pronounced in your life in the mighty name of Jesus.
Amen.
I want you to understand. Gbogbo ohun tí o bá rí ní ṣíṣe ní abẹ́ ọ̀run, fi gbogbo agbára rẹ̀ ṣe. Fọ́ ní orúkọ Jésù Kristi, àánú Olódùmarè yóò ṣàwárí ayé rẹ̀.
Àmín Jésù.
Gbogbo ohun tó o ti lé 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 lé. Tọ́mọ̀rọ̀ yìí pàpà ti fi ọ ṣẹlẹ́yà. Wípé wò ó, ó wọṣọ kò wọ bàtà. Ó gbàjá láì pọnmọ́. Mo gbàdúrà fún ọ.
Orúkọ Jésù ti Násárẹ́tì, Ẹ̀mí Mímọ́ Olùtùnú yóò gbélé ọ lọ́wọ́.
Àmín Jésù.
Yóò gbà ọ́ lágbàtọ́.
Àmín Jésù.
Arákùnrin, lọ tújú ká. Arábìnrin mi, tújú ká. Mo ti ṣẹ́gun ayé lòun náà wí. Gbàdúrà fún ọ lónìí. Agbára fún ọ láti dá ọtọ́ lọ́rùn ní kó wá dà láyé. Ẹ̀mí mọ́ yóò fi jogún fún ọ.
Àmín Jésù.
John 1 verse 12, bá mi kà kíákíá. Ìmọ́lẹ̀ wá sí ayé, ayé kò gbà. Ṣùgbọ́n kìkì àwọn tó gba ìmọ́lẹ̀, àwọn la ṣe lógo. Lórí ọjọ́ àánú àti ní wákàtí àánú yìí, ní orúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín Jésù.
Mo ní wàá rí àánú gbà.
Àmín Jésù.
Àánú Kristi yóò wá ọ rí.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ Jésù Kristi yóò wá ọ rí.
Àmín Jésù.
Ayọ̀ ìgbàlà Kristi yóò wá ọ rí.
Àmín Jésù.
Aha. Yes, John 1:12.
Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á,
Ṣùgbọ́n iye àwọn tó gba Kristi,
àwọn ni a ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run.
Àwọn ni a fi agbára fún, àwọn ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Kìkì àwọn tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, kìkì àwọn tó gba ìmọ́lẹ̀, kìkì àwọn tó gba Jésù Kristi olùgbàlà, àwọn la fún ní agbára láti di ọmọ Ọlọ́run. Mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Jésù Kristi, wàá di ọmọ Ọlọ́run.
Àmín Jésù.
Wàá di ọmọ Ọlọ́run.
Láti di ọmọ Ọlọ́run.
Mo gba agbára láti di ìmọ́lẹ̀ fún aráyé.
Mo gba agbára láti di ìmọ́lẹ̀ Fún aráyé.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run ti dá ọ láti di nǹkan nínú ayé. Ibùgbé ìkà tí ó wá wọnú rẹ̀, tí í ṣe ibi òkùnkùn ayé. Òun ló fẹ́ yí ètí ṣe kí ni? Ògo ọmọ olódògbò. Ìyẹn la ṣe rán mi sí Ọlọ́run yìí, wípé kò má fi àyè sílẹ̀ fún èṣù, fún ọ̀tá ni, fún amọ́niṣẹ́ni, fún àfàmọ́niṣẹ́ni nínú ìdílé bàbá rẹ, nínú ìdílé ìyá rẹ, pàápàá nínú àdúgbò tó ń gbé, nínú ilé tó ń gbé. Kò má fi àyè rẹ̀ sílẹ̀. Gbàdúrà, bá Ọlọ́run rìn, wá Ọlọ́run nígbà tó lè rí, pé nígbà tó wà nítòsí. Nítorí wípé bí o bá ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run, o ò lè jẹ́ nǹkan kan nínú ayé. You cannot just come into the world, kò kàn ló lé ayé bẹ́ẹ̀, kò lò lásán, kò bá lọ. Mo gbàdúrà fún ọ, ìwà láàyè rẹ ò ní wà láyé lásán.
Àmín Jésù.
Bàbá rí agbára kágbára tó wà ní ìdíje inú òkùnkùn ayé, ní ibi gbé ìkà èyí tó lọ́ọ́ fẹ́ dá ọ dúró tọmọtọmọ, tó lọ́ọ́ fẹ́ dá ọ dúró tọkọtọkọ, tayataya, wípé kò má lè ní ìbápàdé pẹ̀lú olùgbàlà, tó máa fà ọ́ sẹ́yìn ní òrèkóòrè. Mo gbàdúrà lórúkọ Jésù, à idà ọ̀run kó mú wọn mọ́lẹ̀.
Àmín Jésù.
Iná ọ̀run kó mú wọn mọ́lẹ̀.
Àmín Jésù.
À sọ pé màá nípa.
Màá nípa.
Lórílẹ̀‐èdè ayé, màá ní ipa.
Lórílẹ̀ ayé, màá nípa.
Lórílẹ̀‐èdè ayé, ayé á gbọ́ mi.
Lórílẹ̀ ayé, ayé á gbọ́ mi.
Lórílẹ̀‐èdè ayé, màá gbé agbára wọ̀.
Lórílẹ̀ ayé, màá gbé agbára wọ̀.
Agbára ẹ̀mí máa gbé mi wọ̀.
Agbára ẹ̀mí máa gbé mi wọ̀.
Sọ pé màá gba agbára.
Màá gba agbára.
Hallelujah.
Hallelujah.
Bá mi lọ sí ìwé Matthew 10 verse 1 quickly. Kí ló sọ? A ti pè yín wá sínú ìjọ mímọ́ láti wá gba agbára ẹ̀mí mímọ́. Bó ṣe pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ yọ, Matthew 10:1. Lé ọjọ́ wọn ni tí ó fún wọn ní agbára. Yes, ò tí ì rí kà.
Nígbà tí ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjèèjìlá sí ọ̀dọ̀,
Nígbà tó pé àwọn méjèèjìlá sí ọ̀dọ̀, ó fi agbára fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́
ó fi agbára fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́ láti máa lé wọn jáde àti láti ṣe ìwòsàn gbogbo àrùn.
láti lé wọn jáde Àti láti ṣe ìwòsàn gbogbo, màmá yẹn wá sùn.
Gbogbo àrùn.
Gbogbo àrùn, gbogbo àìsàn.
Àti gbogbo àìsàn.
Yes.
Orúkọ àwọn àpọ́sítélì
Ó ti tó.
Ti pè ọ́ sínú ìjọ mímọ́. A sì fi oore ọ̀fẹ́ fún wa àti gbé agbára wọ̀ ẹ́. Láti tú ìdè, láti jáde, láti wòsàn, láti gbàlà. Ó wá fi àmùrè rẹ òfin kọ́ síbi kan nínú ilé. Ó lò ó bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó jí kiri sí iṣẹ́ tí a pè ọ́ fún. Wọ́n á máa ṣe ìṣirò. Gbogbo wa la máa ṣe ìṣirò rẹ̀. You be calculated. What profit you have made into the what? Into the kingdom. You shall be asked. You shall be questioned. You must pass through the what? Examination. And by the time you find yourself to be what? To be lazy, tired, fatigued, you will pay for it. You will give account. To become the stewardship. You were ordained. You must do what? You must give account. Give account tí màá give. Give account tí mo máa give. Give account tó máa give. Ní ìgbà ìwà láàyè rẹ tó gbélé ayé ṣe fọlọ́run. Mo gbàdúrà fún ọ, èṣù ò ní jogún rẹ.
Jésù.
Mo ní èṣù ò ní jogún rẹ.
Àmín Jésù.
Lágbára ìyọ̀dá àgùntàn, Sátánì ò ní jogún rẹ.
Àmín Jésù.
Ṣí ìwé Mark chapter 11. Jésù Kristi gba agbára àti so èso kúrò lára igi kan nígbà tó fẹ́ wọ Jerusalem. Ó ní ìwọ igi yìí tí a lérò pé yóò so èso tí kò so èso. Ó ní ẹnikẹ́ni kì yóò jẹ nínú lórí rẹ̀ náà. Tí Ọlọ́run bá expect ẹ kó so èso nínú ìjọ mímọ́ àti lórílẹ̀-èdè ayé níbi tí a gbé fi ọ́ sí, tó o bá kọ̀ tó o bá so èso, the power of fruitfulness, of fruiting may be retrieved of you. Ohun tó fẹ́ fi rí mú. Nítorí náà la ṣe rán mi sí ọ at these hours of mercy. Dà kó wà nínú ẹ̀mí, kó wà nínú ìkíyèsára, kó sì ṣiṣẹ́ rẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Lórúkọ Jésù, ò ní dídàkudà. Ìdílé lórí ẹsẹ̀ rẹ̀ kọjá gbàdúrà. Sọ pé bàbá,
Bàbá,
mi ò fẹ́ dídàkudà nínú ìpè yìí.
Mi ò fẹ́ dìdàkudà nínú ìpè yìí.
Èyí kúrò lọ́nà. Bàbá,
Bàbá,
mi ò fẹ́ ṣe aláìní nínú ìpè yìí.
Mi ò fẹ́ ṣaláìní nínú ìpè yìí.
Mi sì fẹ́ ṣe aláìsí nínú ìpè yìí.
Mi ò fẹ́ ṣaláìsí nínú ìpè yìí.
Ẹ̀mí mọ́ gbé agbára wọ̀ mí.
Ẹ̀mí mímọ́ gbé agbára wọ̀ mí.
Jẹ́ kí n ṣe alábàápàdé rẹ.
Jẹ́ kí n gbọ́ alábàápàdé rẹ.
Ayérayé gbé agbára wọ̀ mí.
Ayérayé gbé agbára wọ̀ mí.
Ìjìnlẹ̀ ìfẹ́ gbé agbára wọ̀ mí. Mo fẹ́ di rere nínú rẹ.
Mo fẹ́ di
Sọ di àdúrà. Jehovah.
Jésù.
Jésù Kristi máa ń kí ọ̀rọ̀ mímọ́. Bàbá mi àti Ọlọ́run mi, nínú ìpè yìí, mo fẹ́ lórúkọ rere. Nínú ìpè yìí, bàbá Dàmílọ́lá, Jésù Olúwa wa. Mo rí pé you are not here to pray. I am here to pray. Jehovah. Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ọlọ́run ìpè májẹ̀mú.
Kábíyèsí bàbá.
Kí orúkọ mímọ́ yín.
Kábíyèsí.
Lé àkókò yìí, Ọlọ́run mi, mo fẹ́ ṣe ìbápàdé rẹ, jẹ́ kí n túbọ̀ pàdé yín.
Àmín Jésù.
Nínú agbára, nínú ògo, nínú ẹwà, nínú ọlá, jẹ́ kí n ṣe alábàápàdé yín.
Àmín Jésù.
Olúwa bá mi pàdé.
Àmín.
Alágbára bá mi pàdé.
Àmín.
Ìjìnlẹ̀ ìfẹ́ bá mi pàdé.
Àmín Jésù.
Olùkọ́ nínú bá mi pàdé.
Àmín
Ọba àwọn ọba bá mi pàdé. Aláàánú ni yín Olúwa. Fi àánú rẹ ṣe alábàápàdé mi.
Àmín Jésù.
Fi ìbùkún rẹ ṣe alábàápàdé mi.
Àmín Jésù.
Fi oore rẹ ṣe alábàápàdé wa.
Àmín.
Ayérayé súre fún wa.
Àmín Jésù.
Ọmọbìnrin súre fún wa.
Àmín.
Ìjìnlẹ̀ ìfẹ́ súre fún wa.
Àmín.
Àwa ti mọ̀ yín.
A fẹ́ mọ̀ yín ju báyìí lọ.
Bẹ́ẹ̀ni bàbá.
Ayérayé nínú àwọn ọ̀run, nínú ọlá ńlá àti agbára rẹ̀. Bàbá, fi ara rẹ̀ hàn wá fún wa rẹ̀. Oh my God. Olúwa, fi ara rẹ̀ hàn wá.
Àmín Jésù.
Olúwa, fi ara rẹ̀ hàn wá. Nínú ògo, fi ara rẹ̀ hàn wá. Nínú àṣeyọrí, fi ara rẹ̀ hàn wá. Nínú ọlá, fi ara rẹ̀ hàn wá. Nínú iyì ẹ̀yẹ, fi ara rẹ̀ hàn wá. Nínú iṣẹ́ rere lára àwọn ọmọ wa, fi ara rẹ̀ hàn wá.
Àmín Jésù.
Lára àwọn aya ọkọ wa, Olúwa, fi ara rẹ̀ hàn wá.
Àmín Jésù.
Olúwa, jogún ọkàn wa, jogún ẹ̀mí wa, jogún ìwàláyé wa, jogún iṣẹ́ wa, jogún èrò wa, jogún ọ̀nà wa, jogún ìrìn wa, ṣe wá ní tirẹ̀, ká má ṣe lásán, ràn wá lọ́wọ́ dé òpin, káláyọ̀ nínú rẹ̀ títí. Ìjọ mímọ́. I found myself in Celestial Church of Christ. Ìpè tó pè mí, ìpè ọlá mi, Jésù, mo yìn ọ́ lógo. Mo yìn Jésù lógo. Mo yìn Jésù lógo. Ìpè tó pè mí, ìpè ọlá mi, mo yìn Jésù lógo. Ayérayé, mo yìn yín lógo. Bàbá bàbá, talẹ̀ náà tó ń takò ògo mi? Talẹ̀ náà tó ń takò ògo ìjọ yìí? Talẹ̀ náà tó ń takò orí kọ̀ọ̀kan wa bí ìdílé, bí ìjọ, bí ará rẹ̀? Ayérayé, lórúkọ Jésù, bàbá, bá mi takò wọ́n.
Àmín Jésù.
Ta ló ń takò iṣẹ́ mi? Olúwa, takò wọ́n.
Àmín Jésù.
Ta ló ń takò iṣẹ́ àwọn ọmọ rẹ̀? Olúwa, takò wọ́n. Ta ló ń takò àwọn ọmọ wa? Olúwa, takò wọ́n.
Àmín.
Ayérayé, mo bẹ̀bẹ̀, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ jọ ṣubú lójú ìjà.
Àmín Jésù.
Ta ló sọ pé pété gbèrò kó fẹ́ ṣàwà lọ́gbẹ́? Ẹnikẹ́ni tó pété gbèrò àti ṣàwà lọ́gbẹ́, bàbá, idà ò jẹ́ kó bà wọ́n.
Àmín. Àmín Jésù.
Idà ò jẹ́ kó bà wọ́n.
Lórúkọ Jésù.
Idà ò jẹ́ kó ṣàwà lọ́gbẹ́. Àrá ò jẹ́ sọ̀bà wọ́n. Àlàáfíà rẹ̀ kò jẹ́ tiwọn.
Àmín Jésù.
Ìbùkún, ọrọ̀, ọlá àìdíyelé, bàbá, sọ̀kalẹ̀ fún wa.
Àmín Jésù.
Sọ̀kalẹ̀ fún wa.
Àmín.
Sọ̀kalẹ̀ fún wa.
Àmín Jésù.
Ayérayé, sọ̀kalẹ̀ fún wa.
Àmín.
Ọ̀gá ògo, sọ̀kalẹ̀ fún wa.
Àmín Jésù.
Àwọn obìnrin gbé wa ró.
Àmín.
Ohun rere gbogbo tí ń bẹ níwájú wa, bàbá. Jésù, jáde fàyọ̀ ṣe.
Àmín Jésù.
Yá fi ìgbéga titun ṣe.
Àmín Jésù.
Yá fi àlàáfíà àtọwọ́ ṣe.
Àmín Jésù.
Ògo ni forúkọ mímọ́ yìí. Gbogbo àwọn tí ara wọn kò dá. Ẹ̀mí mọ́ ṣe ìwòsàn fún wọn.
Àmín Jésù.
Bàbá mi, ṣe ìwòsàn fún wọn.
Àmín.
Ìjìnlẹ̀ ìfẹ́, ṣe ìwòsàn fún wọn.
Àmín Jésù.
Agbára ìwòsàn jẹ́ kó gbé wọn lọ.
Àmín.
Àṣẹ ìwòsàn jẹ́ kó dì wọ́n.
Àmín Jésù.
Ayọ̀ ìgbàlà kó jẹ́ ìpín wọn.
Àmín Jésù.
Inú kíndìnrín ni bá mi ṣe ìwòsàn wọn. Inú ẹ̀dọ̀ ni bá mi ṣe ìwòsàn wọn. Is it in the liver, in the kidney, and in the heart? Daddy, heal them totally in the name of Jesus.
Amen.
Those that were sick, Baba, heal them totally in the name of Jesus. Receive your healing. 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 Receive your healing in the name of Jesus. Ìránṣẹ́bìnrin ní oníṣẹ́ wọn fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Ó ní mo mọ̀ pé ara mi yóò yá gágá. Sáré débẹ̀, ó fi ọwọ́ kàn. Jésù Kristi wípé ẹnìkan fọwọ́ kàn mí, torí tí àmì kan jáde kúrò lára rẹ̀. A virtue came out of his body. He said, "Somebody has touched me." Pétérù wípé Olúwa, bí crowd yìí ṣe pọ̀ tó lẹ́lẹ́nìkan fọwọ́ kàn yìí. Jesus stood still. Kò lọ sí anywhere mọ́, kò tó sọ lẹ́nìkan fọwọ́ kàn mí sẹ́. Ah, ó fà mí hàn. Ọ̀rọ̀ rẹ̀ fà mí hàn. Àṣẹ rẹ̀ sì fà mí hàn. Mo gbàdúrà ní wákàtí, Ọlọ́run ìjọ mímọ́, ó yá lọ ayé àwọn rẹ̀, ó yá fi àmì rẹ̀ hàn.
Àmín Jésù.
Olúwa, fi àmì rẹ̀ hàn.
Àmín.
Olúwa, fi àmì rẹ̀ hàn. Ìjìnlẹ̀ fẹ́, fi àmì rẹ̀ hàn. Yẹ ká ọmọ rẹ̀ rí àmì rẹ̀ rẹ̀. Jẹ́ orí ẹwà rẹ̀, jẹ́ orí ògo rẹ̀, jẹ́ orí ọlá rẹ̀, jẹ́ orí ayọ̀ rẹ̀, jẹ́ orí ẹwà rẹ̀. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. À ń sìn nínú ìjọ mímọ́ Ọlọ́run alààyè lórúkọ Jésù, A sìn ọ́ lónìí kò tó pọ́n. Ẹ̀mí tá a fi sìn dópin, Ọlọ́run yìí tá a fi rí ìgbàlà, èyí làwọn béèrè fún Ọlọ́run mi, Olúwa gbé wọ̀ wá.
Àmín Jésù.
Olúwa fi jogún fún wa.
Àmín.
Ó Olúwa fi jogún fún wa.
Àmín.
Àmì rẹ̀ ò tó. Olúwa fi jogún fún wa.
Àmín.
Ayérayé fi jogún fún wa.
Àmín Jésù.
Olórí ọ̀fẹ́ fi jogún fún wa.
Àmín Jésù.
Agbára ọlá, agbára ọrọ̀, agbára ìbùkún, agbára àṣeyọrí, agbára ìlọsíwájú, agbára ìgbéga.
Ọlọ́run. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù.
Ẹ̀yin lẹ ní lórúkọ Jésù, bàbá wá fi tà wá lọ́rẹ.
Bẹ́ẹ̀ni. Àmín Jésù.
Olúwa fi gbé wa ga.
Àmín Jésù.
Olúwa fi gbé wa ga.
Àmín Jésù.
Bàbá fi gbé wa ga.
Àmín.
Ọmọ fi gbé wa ga.
Àmín Jésù.
Ẹ̀mí fi gbé wa ga.
Àmín Jésù.
Káyé wa bá wà lójú kan náà mọ́.
Àmín Jésù.
Ràn wá lọ́wọ́ dé òpin. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin aláboyún, ẹ̀ ó bìtìbìtì rẹ̀.
Àmín. Àmín Jésù.
Lórúkọ Jésù, a ó gbóhùn yín gbọ́gbọ́n ọmọ.
Àmín.
Ìdààmú ò ní dé bá wa lórí yín.
Àmín Jésù.
Ayọ̀ ìgbàlà yóò jẹ́ ìpín yín.
Àmín.
Wọ́n tún súre ní wákàtí yìí fún gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún rere kan àti kejì, fún ọmọ rere láti gbẹ́jọ́ lórúkọ Jésù, Olúwa gbélé yín lọ́wọ́.
Ọlọ́run. Àmín Jésù.
Bọ́ọ̀lù ara, Olúwa gbélé yín lọ́wọ́.
Àmín.
Ẹ ó rí ìyanu Ọlọ́run, ẹ ó rí ògo lò, ayọ̀ yín yóò pọ̀ sí i.
Àmín. Àmín. Àmín Jésù.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Gbogbo agbára. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ o, bàbá. Gbogbo agbára, oh, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Agbára àti gbàlà, agbára àti wòsàn, agbára àti dáni ní ìdè fún mi ní music.
Ọlọ́run. Ọlọ́run. Sí bàbá.
Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
A fẹ́ ṣiṣẹ́ ìyanu, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa.
Ọlọ́run. Àmín Jésù.
Ayérayé, a fẹ́ ṣiṣẹ́ ìyanu, yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Olúwa máa fi mi ṣe gbàgbé. Rántí mi tó bá dé jọba rẹ̀. Jésù níbi ìgbàlà ohun ayọ̀ gbé wá. Níbi ìgbàlà ayérayé. Torí ìrẹ́ ló lókun tó nílẹ̀. Ọlọ́run mi, ìrẹ́ ló lọ́run tó láyé. Bó ti wù kí ilé ayé tuntun, bàbá mi, a ó fa iye sílẹ̀ nígbà kan. Nígbà tí Maria bí Jésù Olùgbàlà, àwọn amòye wá, gbogbo wọn ló forí balẹ̀ fún ọ̀ọ́, wọ́n sì tún ta Jésù lọ́rẹ. Ayérayé ní àwọn ọ̀run.
Bíyèsí bàbá.
Nínú òkùnkùn ayé, ní ibi ibùgbé ìkà, ibẹ̀ làwa yóò ti ṣògo.
Ọlọ́run. Bàbá. Bẹ́ẹ̀ni.
Ayérayé, jẹ́ ká ṣògo nínú rẹ̀.
Àmín.
Ẹ̀mí mo jẹ́ ṣògo nínú rẹ̀.
Àmín Jésù.
Nípa rẹ̀, nípa iṣẹ́ rẹ̀, jẹ́ kí ayé ta wá lọ́rẹ.
Ọlọ́run. Àmín Jésù.
Lọ́kọ́ lọ́gba ọrẹ, lọ́gba ọrẹ, lọ́gba ẹ̀bùn, lọ́gba ayọ̀, lọ́gba ọlá, lọ́gba adùn.
Àmín. Àmín Jésù. Àmín. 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 Àmín.
Mi ò mẹ́ni tó ṣalábàápàdé tó ní lọ́wọ́ tó háwọ́.
Ọlọ́run.
Mo pàṣẹ ní wákàtí yìí lórúkọ Jésù, Olúwa kó fi àánú rẹ̀ sí lọ́kàn.
Bàbá. Àmín Jésù.
Ẹ̀mí mo kó fi àánú rẹ̀ sí lọ́kàn.
Àmín Jésù.
Ìjìnlẹ̀ fẹ́ kó fi àánú rẹ̀ sí lọ́kàn.
Àmín Jésù.
Lórí àánú gbà, lọ́gbà ìtọ́rẹ, lọ́gbà ìtọ́rẹ.
Àmín. Àmín Jésù. Àmín.
Àwọn amòye wá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì forí balẹ̀ fún Olùgbàlà, wọ́n sì ta lọ́rẹ.
Bẹ́ẹ̀ni, Jésù lọ́rẹ̀ Ọlọ́run.
Lónìí, mo rí ọ̀pọ̀ inú ibú ẹ̀jẹ̀ Jésù Olùgbàlà.
Orúkọ Jésù.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, lọ rí àánú gbà.
Àmín Jésù.
Wàá gba ìpè mi.
Àmín.
Wàá gba ìpè tó yẹ.
Àmín.
Wàá gba ìpè tó lóko. Wàá gba ìpè tó láyọ̀. Wàá gba ìpè tó lógo. Láti àkókò yìí lọ, ìpè rere yóò máa dún ní àyíká rẹ̀. Yóò dún ní àyíká rẹ̀. Máa gba ìpè rere. Máa gba ìpè ọlá. Máa gba ìpè ayọ̀. Máa gba ìpè ìbùkún. Máa gba ìpè ìgbéga. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ni fún Kristi lọ́wọ́.
Hallelujah.
Torí pé ṣe àánú yìí dúró. Mo fẹ́ lọ mú microphone kan bẹ́yẹn. Torí pé ṣe àánú yìí dúró. Hey, torí pé ṣe, torí pé ṣe ooo, torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe àánú yìí dúró bàbá. Hey! Torí pé ṣe, torí pé ṣe ooo, torí pé ṣe àánú yìí dúró. I will sing unto the Lord a joyful song, and I will praise his name, for the Lord is good. In the morning of my life, I will sing unto the Lord. In the afternoon of my way, I will sing unto the Lord. In the pathways of my evening, I will sing unto the Lord. I will praise his name, for the Lord is good. I will sing unto the Lord a joyful song. I will praise his name, for the Lord is good. Ayérayé nínú àwọn ọ̀run.
Yes, Baba.
Mo pàṣẹ ìgbèrú sínú ayé àwọn ọmọ rẹ.
Ọlọ́run. Orúkọ Jésù.
Bí wọ́n ti wò mí tí wọ́n gbọ́ mi ní orúkọ Jésù Kristi. Bàbá, jẹ́ kí ayé wa gbèrú.
Àmín Jésù.
Ayé yín á gbèrú.
Àmín.
Ayé yín á ní ìlọsíwájú.
Àmín Jésù.
Ẹ ò ní wà lójú kan náà mọ́. Ẹ ò ní kú sórí ọ̀ṣẹ̀ṣẹ̀. Ìyanu yóò ṣẹlẹ̀.
Àmín Jésù.
Gbogbo tó lè máa mú yín kùn. Tí ẹ ó máa kùn tẹ́ ó tún tàpá sẹ́kùn láì bọ́ bàtà sẹ́sẹ̀. Lórúkọ Jésù, ọ̀run ká kúrò níwájú yín.
Jésù.
Ẹ ó rẹ́rìn ayọ̀. Ẹ ó fò fáyọ̀. Ẹ ó fò fáyọ̀. Ẹ ó fò fáyọ̀. Ẹ ó ṣe rere. Ọkàn yín á balẹ̀. Ó mọ tó lé lánàá tọwọ́ rẹ̀ wò.
Lórúkọ Jésù.
Tọwọ́ rẹ̀ kò tó.
Lórúkọ Jésù.
Láti wákàtí lọ, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún ọ.
Àmín Jésù.
Lọ́wọ́ ní òkú tuntun.
Àmín.
Lọ ṣe tuntun. Lọ ṣe tuntun.
Àmín.
Lọ ṣe tuntun.
Àmín.
Ìtọ́ka sí tí ayé yóò ti pàṣẹ rẹ̀ yí Ọlọ́run lógo lára rẹ̀.
Ọlọ́run. Lórúkọ Jésù.
Ẹ̀mí mo yọ̀ǹda rẹ̀ fún ọ.
Àmín.
Olúwa ìrẹ́ làṣà mi. Èmi máa wojú rẹ̀ bàbá mi ò. Ṣílẹ̀kùn àánú sílẹ̀ bàbá, máa jẹ́ kí mi lọ lófo. Ayérayé lọ àwọn ọ̀run.
Bíyèsí bàbá.
Mo béèrè àti wáyé wa lówùrọ̀ yìí. Má jà lọ lófo.
Àmín Jésù.
Àti wáyé wa lọ́jọ́ àkókò àdúrà yìí. At the hours of mercy. Ẹ̀mí má jà lọ lófo.
Àmín Jésù.
Ayérayé, má jà lọ lófo.
Àmín.
Wọ àwọn ọmọ rẹ ní ìlú òyìnbó, lórílẹ̀‐èdè àgbáyé. Mo gbàdúrà fún wọn lórúkọ Jésù, bó ṣe ń gbọ́ mi lágbára ìyọ̀dá àgùntàn.
Wàá ṣe rere.
Àmín.
Jésù Kristi.
Ayé ò ní fẹ̀tọ́ rẹ̀ dùn ọ́.
Àmín lórúkọ Jésù.
Ipò tó kú tó gbẹ́ sílẹ̀, ha, lórúkọ Jésù, ò ní kó sí.
Àmín Jésù.
Ò ní bá wọn kú.
Àmín Jésù.
Tọmọtọmọ, ò ní bá wọn kú.
Àmín Jésù.
Ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín Jésù.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
Àmín Jésù Kristi.
Ẹ̀tọ́ rẹ lọ́wọ́ òyìnbó, Olúwa gbà fún ọ.
Àmín Jésù.
Níran ti wà níbẹ̀ lọ́dún 10, ọdún 18, kò rí ìwé ìgbélùú gbà. Ó wá farapamọ́, wá ṣe many jobs. Ayérayé nínú àwọn ọ̀run.
Kábíyèsí bàbá.
Gbàdúrà bí ikọ̀ àti ìrìnjú Ọlọ́run.
Ọlọ́run.
Lórúkọ Jésù Kristi, ó yá, lọ gba ìwé rẹ̀.
Àmín.
Ọ̀nà àrà ọ̀run gbà fún ọ.
Àmín.
Olúwa gbà fún ọ. Ẹ̀mí mímọ́ gbà fún ọ. Ayérayé gbà fún ọ. Ìyanu á ṣẹlẹ̀.
Jésù.
Lẹ́yìn tí ara yín kò yá níbẹ̀, mo gbàdúrà fún ẹ gba ìwòsàn, ẹ gba ìtura, ẹ gba àlàáfíà. Ọkàn yín á balẹ̀.
Àmín Jésù.
Ẹ ó rí jẹ, ẹ ó rí mu, ẹ ó rí ná, ẹ ó rí lò. Ìgbà yín á dára.
Àmín Jésù Kristi.
Ẹlòmíì ti lọ sílùú òyìnbó for donkeys of years and has nothing to show for it. That will not be your portion. Ní ṣàìsàn.
Àmín Jésù.
Wọ́n wá ní fi òkú rẹ̀ ránṣẹ́ sí mi lójijì. Lójijì, wọ́n ní fòkú rẹ̀ ránṣẹ́ sí mi. Wọ́n ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín Jésù.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Gbogbo àwọn ọmọ wa pátápátá níyì àti lọ́nà jíjìn rere. Mo gbàdúrà fún yín, ẹ lọ ṣe rere.
Àmín Jésù.
Ìwọ tọmọ aráyé so mọ́lẹ̀, tó fi ẹ̀mí òkùnkùn bá jà, tó fún ẹ nílé yìí olóòlò, wọ́n fún ẹ nílé yìí olóòfẹ́, wọ́n ní kó gbàdúrà, ò lè gbàdúrà. Ha, lórúkọ Jésù, ẹ̀mí máa wá ọ rí.
Àmín Jésù.
Agbára Olúwa gbé ọ wọ̀. Ẹ̀mí òkùnkùn náà, Olúwa lé jáde. Ìmísí òkùnkùn náà, Olúwa lé jáde. Agbára Olúwa yóò gbé ọ wọ̀. Àṣẹ Olúwa yóò fọ̀ fún ọ. Láti àkókò yìí lọ, gbogbo ìrẹ́ ògo tí ayé ti gbọ́wọ́lé, a gbé ọwọ́ ayé kúrò níbẹ̀. Gbogbo ìrẹ́ ògo tí ọmọ aráyé ti gbẹ́sẹ̀ lé lónìí, a gbẹ́sẹ̀ wọn kúrò níbẹ̀. A gbé ọ jáde, a gbé ọ borí, a sọ ẹ́ di alágbára. Ògo ni fún Kristi.
Hallelujah.
Gbogbo omi tí ẹ mú wá àti gbogbo èlò tí ẹ mú wá, lórúkọ Jésù Kristi, mo gbé ọwọ́ ẹ̀mí mímọ́ sókè, Olúwa gbọ́wọ́ lé wọn.
Àmín Jésù Kristi.
Á di ti ìtura.
Àmín Jésù.
Á di ti ìwòsàn.
Àmín Jésù.
Á di ti ìdáǹdè. Á di ti àlàáfíà. Ẹ ó rí ògo yín lò. Ìyanu yóò ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa. Jẹ́ kí oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, àṣẹ ti Ẹ̀mí Mímọ́ kí ó bà sórí wa, kí ó gbé wa ró, kó ṣe wa lógo.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ìmọ́lẹ̀ Ọlọ́run kó yí wa ká.
Àmín Jésù.
Agbára Olúwa kó gbé wa wọ̀. Láti àkókò yìí lọ, a ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run. Lọ́wọ́ lọ ní ìbápàdé pẹ̀lú Kristi. Ayọ̀ ìgbàlà kó rọgbà yí wa ká. Ìjọ Ojú Olúwa War Model Parish, Parish 1, Parish 2, ní orúkọ Jésù, ó yá, bẹ̀rẹ̀ sí gbèrú sí.
Àmín Jésù Kristi.
Ẹ máa gba ọkàn là. Iṣẹ́ ìwòsàn kó túbọ̀ máa ṣẹlẹ̀. Iṣẹ́ ìdáǹdè kó túbọ̀ máa ṣẹlẹ̀. Ìlọsíwájú kó máa ṣẹlẹ̀. Ìbùkún kó máa ṣẹlẹ̀. Àánú kó máa ṣẹlẹ̀. Àánú Júdà kó fọ̀ fún wa. Olùṣọ́ àgùntàn, mo súre fún yín lórílẹ̀‐èdè ayé níbi tẹ́ ti ṣe é fún Ọlọ́run, tí ẹ kò ṣiṣẹ́ fún èṣù, Olúwa yóò gbé ipò yín sókè.
Àmín Jésù.
Ẹ ó rí kójọ, yóò sì dára fún yín.
Àmín Jésù. Àmín Jésù.
Èrè ibẹ̀ á tó yín lọ́wọ́.
Àmín Jésù.
Bó ti ń tẹ̀ yín lọ́wọ́ á tó yín lẹ́nu.
Àmín Jésù.
Èmi, ẹ̀yin, àwa, a ó jẹ́ ní àjẹmọ́nú. Ní ìkẹyìn eré ìje wa, a ò ní gbà lọ kúrò lọ́dọ̀ mi wọ́n ní ṣẹ́ṣẹ́. Káàbọ̀, ìwọ ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sínú ayọ̀ olùgbàlà rẹ. Ohùn yìí ni kó fọ̀ sí wa.
Àmín Jésù.
Ògo ni forúkọ mímọ́ rẹ.
Hallelujah.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ lọ ṣe rere.
Àmín Jésù.
Ẹ lọ rí gbámú.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje tó rinlẹ̀ dáadáa. Hallelujah, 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 hallelujah.
Our YouTube channel, our Facebook and Instagram, and TikTok. Please do it accordingly, share it, love it. It shall be well with you. Thank you.
You are welcome to Celestial Half Hour Televisions.